Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Governor Babájídé Sanwó-Olú, gbogbo kùrùkẹrẹ tẹ́ ẹ̀ ń rìn lórí ọ̀rọ̀ LASU VC-ship, gbogbo ẹ̀ ní à ń monitor, gbogbo ẹ̀ dẹ̀ ní à ń follow. Ẹ̀ ń jẹ́ kí ó yé wa pé generation yín tún máa brutal ju generation ọ̀gá yín, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ ń jẹ́ kó yé wa pé generation yín máa brutal ju generation Bọ́lá Ahmed Tinubu lọ. Ṣùgbọ́n èmi máa assure yín ní nǹkan kan pé ẹ lè jẹ́ lọ, ẹ lè jẹ́ lọ. Gbogbo generation yín tó bá dúró ní dúró pé òun fẹ́ bà ìlú Èkó, òun fẹ́ bàjẹ́ fún àwọn generation tó ń bọ̀ ní ẹ̀yìn títí wa, màá jẹ́ kó yé yín pé ẹ lè jẹ́ lọ. Generation títí wa à ní gbà fún yín rárá. Ẹ̀yin sitting governor, ẹ tún wá ń solicit fún position VC ní Lagos State, ní indigenous university ní Lagos State. Ẹ solicit fún position yẹn, ẹ sọ pé Túnjí Bello, tí bàbá ò bá tiẹ̀ ń sọmọ Èkó, ìyá ẹ̀ jẹ́ ọmọ Èkó. Kò yà mí lẹ́nu fún yín torí pé ẹ̀yin náà ẹ kì í ṣe ọmọ ọkọ Èkó. Ìdí tí ẹ ṣe láti máa solicit fún Túnjí Bello nìyẹn, fún ìyàwó Túnjí Bello, Ìbíyẹmí Bello, tó wá láti Òkè Ògùn ní Ọ̀wọ̀ ní Ondo State. Ẹ solicit fún kó wá jẹ vice chancellor lé wa lórí ní Lagos State University títí wa. Kò lè work. Gbogbo kùrùkẹrẹ, gbogbo move tẹ́ ẹ make, gbogbo ẹ̀ là ń monitor, gbogbo ẹ̀ ni à ń tẹ̀lé. Bọ̀ èmi ń sọ, mo dẹ̀ fi ń lélẹ̀ pé Túnjí Bello kò fi ibi kankan bá wa tán ní Èkó. Bàbá ẹ̀ kò kí ń ṣe ọmọ Èkó, ìyá tó bí kò kí ń ṣe ọmọ Èkó. Ọmọ Ìpẹ́tẹ̀dó níbi tó so mọ́ nílé àwọn àwénìyà, kò bá wọn tán ní ibẹ̀, wọ́n gbà tán ní ibẹ̀ ni. So ìdí èyí, Túnjí Bello ò ní ẹ̀tọ́, kò ní ẹ̀tọ́ nídìílé ìyá àti nídìílé bàbá láti fi ìyàwó ẹ̀ ọ̀kíyàwó ẹ̀ kó head indigenous university wa ní Lagos State. Èyí tí Túnjí Bello jẹ láti 1999 up to date lẹ́kọ̀ọ́, kó mọmi sí, kó mọmi sí. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ tẹ́, Governor Jídé Sanwó-Olú, mò ń sọ fún yín, tí ẹ bá fẹ́ tẹ́, gbogbo kùrùkẹ́rẹ́ move tí ẹ ń gbé lórí ọ̀rọ̀ LASU VC-ship yìí, kí ẹ lọ rin ọwọ́ ẹ̀ kẹrin bolẹ̀, kẹrin ọwọ́ ẹ̀ kẹrin bolẹ̀, torí àní gbà fún yín, ẹ lè jẹ́ lọ. Wọ́n lẹ́yìn lẹ́ ń solicit pẹ̀lú gbogbo àwọn ọba tó wà ní Lagos State. Èyíkéyìí tó bá jẹ́ nínú àwọn ọba yẹn tó solicit fún ìyàwó Túnjí Bello, for whatever reason, èmi máa assure yín pé kò sí èyí tó lè jẹ lọ. Àní gbà fún yín. Kàkà bẹ́ẹ̀, àyà sun yunifásitì yẹn tìtorí kí irú yín, ẹ̀yin olórí burúkú àgbàlagbà àtàwọn bàbá wèrè tí wọ́n fẹ́ ìlọsíwájú fún ọmọ, àsun yunifásitì yẹn kàkà kí ìyàwó Túnjí Bello kó jẹ VC léwa lórí nínú Lagos State University. Gbogbo àwọn student yẹn, wọ́n á ya na gbogbo yín, wọ́n á na gbogbo àwọn professors àti gbogbo àwọn ọmọ Ọ̀ṣun tí wọ́n dominate university wa, torí pé ìkà nìyí, ìkà ní olè dẹ̀ ní ẹ fẹ́ ìlọsíwájú fún ọmọ Èkó. Kò sí anywhere in the whole Nigeria tí wọ́n ti fi non-indigene láti fi head indigenous university. Kẹ́lọ́ wò. So ẹ fi ìpàtẹ́gùn ti fẹ́ sílẹ̀ pé a sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ẹ wá ń ṣe kùrùkẹ́rẹ́ move láti gbé ìyàwó Túnjí Bello láti Òkè Ògùn ní Ọ̀wọ̀, Ondo State, kó wá head university. Ẹ lè jẹ lọ, ẹ lè mú jẹ. Tẹ́ bá ti mú everything jẹ ní Èkó, tẹ́ ti mú gbogbo ẹ̀ jẹ lórí yunifásitì títí wa, generation wa, à ní gbà fún yín. Tó bá kàn, ká máa na gbogbo yín lójú títì ní, àbí ká máa nà yín lójúlé sójúlé.
Or ká máa ká yín mọ́ party, or ká máa ká yín mọ́ airport. À á ṣèkan nínú ẹ̀ kí 2023 tó dé. Tí ẹ bá jáwọ́, tí ó bá sí pé kà ní, ẹ wá lọ set council, ẹ mú David Sumoni pé kí yẹn kó wá ṣiṣẹ́ fún yín nínú yunifásitì, kí ìyàwó Túnjí Bello lè head yunifásitì wa. David Sumoni yẹn náà, ìyẹn náà wá ń ṣe bó ṣe wù ú, ó ń manipulate process, ó ń gba owó ní ọwọ́ Túnjí Bello. Ẹ̀yin governor, city governor náà, ẹ tún wá ń bá wọn dá sí, ẹ ń bá wọn solicit. Ẹ wá set criteria, ẹ set criteria tẹ mọ̀ pé ṣàṣà ní ọmọ Èkó tó jẹ́ professor tó lè meet up criteria yẹn. Ẹ mọ̀ fully well gbogbo criteria tẹ list àti quality tẹ fẹ́ nínú candidate. Ẹ mọ̀ pé ṣàṣà ní ọmọ Èkó tó lè meet up criteria yẹn. But having said that, Mrs Ibiyemi Bello, òun náà kò lè meet up criteria yẹn. Mrs Ibiyemi Bello lè meet up criteria tí ẹ set lẹ̀, which tí gbogbo yín mọ̀ pé àwọn criteria tẹ set pé ẹ fẹ́ ní inú candidate, Mrs Ibiyemi Bello kò lè meet up because number one, òun náà ti teach any PhD student rí, kò dẹ̀ tí teach ní MD rí. So ẹ mọ̀ yẹn pé gbogbo quality tẹ́tún ní ẹ fẹ́ nínú candidate, Mrs Ibiyemi Bello ò ní rárá. So màá rọ̀ yín, màá rọ̀ yín, mo máa rọ̀ yín ni pé kẹ́ yọ ọwọ́, kẹ́ yọ ẹsẹ̀, kẹ́ yọ ọrùn nínú vice chancellor wa ní ìlú wa. Otherwise, gbàdúgbàdo agbowó àgbàdo ní ọwọ́ yín, especially ìwọ Jídé Sanwó-Olú àti Túnjí Bello àtìyàwó ẹ o àti David Sumoni o tẹmú wa. Gbogbo yín, ẹ jẹ ìyà, ẹ jẹ ìyà, ẹ fi ẹnu ẹ fi fẹ́ ara, torí ẹ lérò pé bóyá atẹ́gùn ti fẹ́ sílẹ̀. Ìwọ Jídé Sanwó-Olú wá ń solicit fún àjèjì kó wá head, títorí pé wọn náà ti jẹ lọ. Ọ̀gá yín àjèjì, gbogbo àwọn tó head House of Assembly wa àjèjì. Ẹ̀yin náà ẹ tún wá fẹ́ mú àjèjì, ẹ fẹ́ mú wá kó wá head university wa. Kò lè possible, kò lè possible. Ọmọ Èkó tó qualify fún position yẹn, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kẹ́ lọ mú wọn lóríṣiríṣi. Eléyìí ò ṣe pé kẹ́ consider rárá, kẹ́ jáwọ́ nínú ẹ̀, because ẹ lè jẹ́ lọ, ẹ lè jẹ́ lọ. Àwọn mẹ́ta tẹ́tí múlẹ̀ tẹ́ máa shortlist, ìyàwó Túnjí Bello náà wà ń bẹ̀. A ti mọ̀, a ti mọ̀ ọbẹ̀ yẹn fẹ́ ṣe. Ṣùgbọ́n èyí tí ó bá fẹ́ di alẹ́ nínú yín, èyí tí ò fẹ́ fojú sunkún ọmọ nínú yín, èyí tí ò fẹ́ rìn wọ́n gbó nínú yín lórí eléyìí, because à ń bá yín sọ, à ń sọ ní ìrọ̀rùn, ẹlẹ́ẹ̀ni gbọ́. Ẹ ṣáà fẹ́ ba Èkó yìí, ẹ fẹ́ bà á jẹ́, ẹ fẹ́ ba Èkó, ẹ fẹ́ bà á jẹ́. Ìwọ sitting governor tó kì í ṣarúgbó, wo bílù ṣe rí lórí ẹ, ẹ wá ń ṣe orí burúkú. Ẹ wo bílù ṣe rí, a whole Lagos State, ẹ wo bóyá rí. The only institution ta tún ní, ẹ tún fẹ́ manipulate ẹ. Ẹ ti bàjẹ́ already torí owó tí gbogbo yín fẹ́ kó jẹ, torí owó tẹ fẹ́ kó jẹ. Ẹ ṣáà fẹ́ ba Èkó yẹn, ẹ fẹ́ sọ di ìranù kẹ́ tó kó orí burúkú yín kúrò ń bẹ̀. Gbogbo yín lẹ́rẹ̀ nurse ambition 2023. Ẹ ní ká ọjọ́, ẹ ní ká ọjọ́, ẹ máa lé ẹ ní bani. Eléyìí o, Governor Jídé Sanwó-Olú, tí ẹ bá jáwọ́ lórí ọ̀rọ̀ LASU yìí, gbogbo yín máa fojú sunkún ọmọ ni. Tá bá mú yín lẹ́yọ kọ̀ọ̀kan, a máa máa nà yín ni. Tá bá mú yín ní ẹyọ kọ̀ọ̀kan, a máa máa nà yín ni. Lórí ọ̀rọ̀ LASU VC-ship yìí, tí ẹ bá jáwọ́, tó yẹ pé dandan ìyàwó Túnjí Bello lẹ́lẹ́fẹ́ fi jẹ́, a máa sun yunifásitì yẹn ni. A máa sún. Gbogbo àwọn student máa dìde sí gbogbo àwọn professor olórí burúkú tẹ kójọ, tẹ fi manipulate system, tí ẹ kọ̀ láti ba Èkó jẹ́. Kí la ṣe fún yín? Kí ni nǹkan tá a ṣe fún yín?
Gbogbo nǹkan lẹ ti tojúbọ̀, gbogbo nǹkan lẹ ti dàrú, gbogbo ìlú ló ti dàrú for good 21 years. Ẹ rí nǹkan gidi kan ẹ rí fi ṣe. Èèyàn lè sick kọ́ rí hospital gbé lọ. Kò síléèwé gidi fọ́mọ, kò sí higher institution téèyàn lè lọ. Èèyàn lè kàwé tán kó ríṣẹ́ ní Lagos State. Gbogbo àwọn èèyàn oríṣiríṣi kan trooping wá sínú Lagos State. Gbogbo ìlú rí ó wà congested, gbogbo ìlú dọ̀tí, wọ́n dalẹ̀ sí everywhere. Ọmọ onímọ́tò ń yọ everybody lẹ́nu. Ẹ ní àwọn èèyàn lára lóríṣiríṣi institution tí àwọn èèyàn tún ti láti kàwé tó yẹ kó jẹ́ pride wa ní Lagos State. Ẹ tún lè fẹ́ manipulate, ẹ tún manipulate ẹ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n tí ọlọ́jọ́ bá ń jẹ́ ọlọ́jọ́ o, tígbà dẹ̀ ń jẹ́ ìgbà, ìkọ̀kọ́nu yín tó bá dánwò, tó dánwò látòrí ọ̀gá yín Bọ́lá Tinubu títí dé orí ìwọ Jídé Sanwó-Olú, dórí Fẹ́mi Hamzat àti special adviser on education àti Túnjí Bello àti David Sumoni o, ẹ dánwò tẹ́ ẹ bá ní dọ̀tán, ẹ dánwò tẹ́ ẹ bá dọ̀tán.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.